So awuyewuye ti ń lọ lórí pé bóyá mo fẹ́ tẹ̀lé àwọn olóṣèlú kan. Èmi ò tẹ̀lé olóṣèlú kankan o. Àwọn ọ̀dọ́ yẹn, ọ̀dọ́ ni wọ́n wá bá mi nínú ilé, mo dẹ̀ advice wọn pé gbogbo nǹkan tí ẹ gbé lọ́wọ́ yìí, tẹ́ tí kájọ síra wa lọ́kàn, kájọ fọwọ́sowọ́pọ̀, ká gba Oòduà Nation, ọmọ abẹ́ gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti kàwé, lẹ ríṣẹ́ sí, lẹ ń sọ̀kadà, lẹ ń ṣe welder, lẹ ń ṣiṣẹ́ mẹkáníìkì káàkiri. So àtún àgbọ̀dọ̀ sọ pé àtún kó gbogbo orú kẹta níyì ká tún mọ pàǹtẹ̀ lólóṣèlú kẹ káàkiri. Àfi ká pera wa papọ̀, káwọ́ bá ṣe máa gba Oòduà Nation, kọ́lọ́ndẹ̀ bá wa ṣe. Inú mi dẹ̀ dùn pé bí mo ṣe bá àwọn ọ̀dọ́ yìí sọ̀rọ̀, ẹsẹ̀kẹsẹ̀ náà cooperate pẹ̀lú mi, táwọn náà dẹ̀ búra, tí wọ́n dẹ̀ sí pé àwọn ṣetán láti tẹ̀lé wa tọkàntọkàn, àwọn taratara pẹ̀lú. Tẹ́ bá wo program yẹn, tẹ́ bá wo fídíò yẹn, àwọn kẹ́ sọ̀rọ̀ tínú wọn dẹ̀ dùn pé in fact, advice tí mo fún àwọn yìí, ó dùn máa wọn. So àfi bí mo ṣe wá rí pé àwọn kan á bẹ̀rẹ̀ sí fẹ́ mọ change ọ̀rọ̀ yẹn pé mo ti tẹ̀ láwọn olóṣèlú kan lọ, mo ti fẹ́ bá àwọn olóṣèlú kan lọ, ó sọ jẹ́ nǹkan tó jọ mí lójú wa lè bínú torí irú ẹ̀ ò lè mọ́ wáyé.
Àgbọ́yé.
Bọ̀ gbogbo ẹnikẹ́ni, torí mọ̀ pé ọdún tá a wà yìí sẹ́, ọdún òmìnira Yorùbá ni.
Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti wá ní kí Yorùbá ọmọ gba òmìnira, Ọlọ́run palu ẹ̀rẹ́ tìrẹ̀tìrẹ̀ ni.
Àṣẹ.
Torí pé ọmọ Yorùbá lèmi tọkàn tara tèmi.
Àdúpẹ́ fọlọ́run.
Tàbá dẹ̀ ń sọ pé ẹ àwọn bàbá kan là ń dóde, gẹ́gẹ́ bó ṣe ń tẹnu mọ́, à ní bàbá kẹta ń dóde mọ́. Ó ti sí finally bá a ṣe wà yìí. Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ ń pẹrẹ o. A ní meeting kan ní January 10, lọ́jọ́ Sunday tí ń bọ̀ yìí, tí mo fẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ pé à ní gbà ń dóde ẹnì kankan mọ́, à dóde anybody. Ó ti sí báyìí.
Àdúpẹ́ fọlọ́run.
Rally eléyìí tá a fẹ́ ṣe yìí, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ rally yẹn báyìí, tá a fi gbòmìnira ní stop, lágbára lágbára tó tẹ̀lé Yorùbá.
Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́ fọlọ́run.
Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ọmọ Yorùbá lòun tọkàntọkàn, ẹ lọ kán lọ dira ogun, kọ́lọ́ká lọ múra. Ẹni tí ó bá ní nǹkan lọ bójú orí òkè lọ lọ, ẹni tí ó lọ mọ́sálásí, kálukọ́ mọ́ lọ gbàdúrà pé rally lè ta fẹ́ ṣe yìí o, níjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ tá a fi gbòmìnira Yorùbá pán, kò sẹ́ni tí ó stop. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó ní wá, ẹnìkan kò ní kúnú gbogbo wa. Èmi ò ní kankan tó mi fẹ́ gbà ń bẹ̀, n ò ní ṣe councillor, ṣùgbọ́n tí mò ń fẹ́ ni pé kórúkọ mi wà nù ìwé tàn pé nígbà tí Yorùbá fẹ́ dúró, Sunday Igboho ń bẹ̀ ń bẹ̀. Ohun tí mi nídìí nìyẹn. Tí Mọ̀dẹ́kẹ́ ò fi parẹ́, ó kọ́ mi rò láéláé nínú àwọn tó ja ogun 1997, Sunday Igboho ń bẹ̀ bẹ̀.
Àdúpẹ́ fọlọ́run.
Ohun tí mi fẹ́ nìyẹn. Mi ò dára ga káńsù, mi ò ní kẹ́kẹ́ bọ́. Mo mọ̀ pé àwọn ọmọ Yorùbá tó ní ọpọlọ, wọ́n pọ̀ káàkiri, wọ́n pọ̀ káàkiri òkè òkun, wọ́n bẹ Nàìjíríà bí náà, but wọn ò ní opportunity. Àwọn kan tó sọ pé tá a bá gba òmìnira onísìnyí, àwọn olófẹ́ ṣe kíní kan bẹ̀. Mo sọ fún wọn pé ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ jẹ́ àgbà náà. Ẹ mọ̀ pé àwọn Yorùbá ní ọpọlọ. Ọlọ́run dá àwọn Yorùbá ní ọlọ́pọlọ tó ní agbára jù. Inú ilé tí mo wà yìí, gbogbo ilẹ̀kùn tí mẹ́mbẹ́, ọmọ Yorùbá ló ṣe. Ẹrù pé mo kọ́ láti ìlú òyìnbó ni gbogbo bẹ́ẹ̀dì, everything. Mo fọlọ́ ń búra, bọ́ọ̀ kan bẹ́ẹ̀ tó ń pè ní Ṣẹ́gun, òun ló bá mi ṣe gbogbo ẹ̀. Ẹrù pé wọ́n bá mi ṣe, ẹrù pé abroad ń bọ̀, bọ́ọ̀ ti lọ kó bó tó fi ṣe wá ni. Aláwọn ọmọ bẹ́ẹ̀ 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 tó ń lọ́pọlọ bẹ́ẹ̀, láwọn ọmọ tó lè ṣe ọ̀nà tó yẹ kó ṣe títì fún wa, títí tí wàá wà òkè, tó ń tọ́mọ Yorùbá tí ò ní nípa ṣe lọ ń pe Julius Berger, a sì lọ ń pe àwọn sẹ́ńkó pé gbà pàwọ́. Kí ló dé táwa lè ṣe lọ́kẹ́ ká já ẹ̀tọ́ wa? Ìyà tí ń jẹ wá ti pọ̀ jù. Àwa la ní omi, àwa la ní epo, àwa la ní gold. Àwọn pípọ̀ gbogbo tí wọ́n ń pa lápapá, tí wọ́n ń pa ní tíńkà, wọ́n wá ń kó lọ sí Àbújá, wọ́n lọ fi ń tún Àbújá àti Kaduna àti Kano sí. Sọ ẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé? Kí ló dé tọmọ tọ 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 tọmọ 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 ọmọ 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 apẹnẹta wa wá ń jẹ egun, ọmọ alápàtà wa wá ń jẹ egun? Àwa la ní omi, àwa la àwọn pípọ̀ lórí burúkú tá à ń tẹ̀lé, àwọn Fúlàní táwọn wọn máa bàjẹ́ yìí, tí wọ́n parẹ́ tìǹtìǹ, àtàwọn tí ń tẹ̀lé wọn yìí, wọn ò ní nǹkan kan tó lè fi sọ̀rọ̀ ayé. Gbogbo wa tó bá pa lẹ́kọ̀ọ́, wọn kò lọ sí Kaduna, wọn kò lọ Kano, wọn fi ń túlù wọn sí. Sọ ẹ kó rí bẹ́ẹ̀. Kí ló dé Àyùbá tó máa ń gbéra wa lẹ́sẹ̀ tá a fẹ́ nu wa ṣọ̀kan tó lórí burúkú kan tó ń kó pẹ́sì president lásìkò yìí, lẹ́yìn tẹ́ ẹ̀yin bàbá tẹ́ kẹ́ ṣáájú wa, kẹ́ lead wa? Olórí burúkú ẹ̀dá ló ti sọ fún àwọn tẹ̀lé àwọn pípẹ́ báwọn tó fẹ́ mọ̀ ṣe president wèrè kankan. Méjì kankan táwọn nípa wọn ṣe òsì ju pé Yorùbá ti ṣe tán afẹ́ lọ. Wọn ò dẹ̀ ní kankan tó lè ṣe fún wa, wọn ò lè mú wa, wọn ò lè ṣe nǹkan kan. Eléyìí tá a ti jọ tẹsẹ̀ bọ̀ yé o, tá a fi gbà á ti jọ tẹsẹ̀ bọ̀. Èmi ò padà, mo dúró tọkàntọkàn, mi ì dẹ̀ fíà lẹ́yìn Ọlọ́run tó ní mi tó lẹ̀mí mi, mi bẹ̀rù anybody ló ń tajọ́ ń báyìí. Ó dìgbà tá a bá jọ débi tá à ń lọ.
Ṣé gan.
So lágbá Ọlọ́run, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo ẹ̀ náà tẹ̀lé ń wà lórí tálẹ̀ tẹ̀ ń ṣe wàhálà, Ọlọ́run ní mú yín, ayé ò ní mú yín.
Àṣẹ o.
Torí iṣẹ́ ẹ̀yin gẹlẹ̀ ṣiṣẹ́ tó le jù ń bẹ̀. Ẹ̀yin lẹ́ ń bá wa pariwo. Ẹ wò bàtà fẹ́ sọ October 1st, ariwo tẹ̀ ń pa ní èyí wọ́n gbé mi lẹ̀ o. Gbogbo ọ̀nà náà ti fẹ́ gbé mi, gbogbo ọ̀nà Fẹ́ fi gbé mi. Ṣùgbọ́n lápẹ́ gbogbo yín pariwo tẹ́ ẹ̀ stop. Ẹ wo arábìnrin dára yẹn náà, yóò mọ ké tata ń jẹ́ nìyẹn. Iṣẹ́ tí ń ṣe kò dẹ́hùn. Gbogbo àwọn ìyá ẹ tí ń pariwo lórí íńtánẹ̀tì, kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ tó kéré. So iṣẹ́ tá a fẹ́ ṣe yìí, kódà kó jẹ́ pé àdúrà lásán lè yẹn ní lẹ́nu, ara ṣẹ́ ni. Àdúrà lásán kọ́ pé nínú yàrá lọ́wọ́ àti ń gbàdúrà, iṣẹ́ ni. Kọ́lọ́run sáfi gbé wa débi tá à ń lọ. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà á débi tá à ń lọ rọrùn láti Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ṣùgbọ́n pé tẹ́nìkan wá jókòó síbi kan tó ń sọ pé ẹ sùúrù láfi lọ, àní jà, àní ṣe film trick ni wọ́n ń ṣe o.
Ó dáa.
Film trick, ìjà láàfin lọ, àádẹ́jọ jà ní kálukọ́ lọ múra ogun, àjọ jà gidi gan. Rally ilé ta fẹ́ ṣe yìí, rally ìjọ ta bá ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé ní agbára Ọlọ́run, ní agbára tó nílẹ̀, gbogbo nǹkan tó yẹ ká sí láti ṣe lágbára tó tẹ̀lé Yorùbá tá a fi pín. Nígbà táwa fi rally yẹn 3 days, mo mọ̀ pé Yorùbá ó dá dúró tí ò sì ní sí nǹkan kan. Ẹ wo àwọn Yíbò, Yíbò ti ṣera wọn lọ́kàn, wọ́n ti dúró tán, wọ́n ti dúró tán. Kí ló dé tá Yorùbá tá à ń ṣe báyìí, tá à ń gbéra wa lẹ́sẹ̀, tá a lè fi mọ́ wa ṣọ̀kan? Èmi ò sẹ́ni gbogbo àwọn bàbá wa yẹn, ẹ jẹ́ ká pa wọ́n tì. Kí ni mo sọ fún yín? Ẹ pa àwọn bàbá yẹn tì. Ẹ jẹ́ ká pa àwọn bàbá yẹn tì, ká fèsì ohun tá a fẹ́ ṣe. Àwọn ọ̀dọ́ ni ká fèsì ohun tá a fẹ́ ṣe. Ọ̀dọ́ ní ẹ bá dé báńkì nísìn, ọ̀dọ́ ní sígẹ̀tì fún àwọn ẹgbẹ́ ń bẹ̀. Gbogbo iṣẹ́ ọ̀dọ́ ni wọ́n fi ṣe, ọ̀dọ́ ni wọ́n fi ṣe security, ni wọ́n fi ṣe iṣẹ́ tí ò wúlò. Láwọn ọ̀dọ́ tó kàwé, àwọn brother wa tó kàwé, tó mọ̀ ìwé, tó rí wọn pé àwọn sister tó mọ̀ ìwé, ibi tó ń fi wọ́n sí ò dáa. So ọbẹ̀ tà ká ṣera wa lọ́kàn, ká fa àwọn bàbá yẹn tì,